Many artists go in search of the spotlight to help draw attention to their work. Well, the artist you're about to meet wants the spotlight not fixed on him, rather his paintings, and he has a very unusual way of ensuring that. Barbara Brunzell has his story.
These hands tell the story of injustice, the brutality of war, the hunger and desperation of an impoverished people, a reality Yisa Akinbolaji has witnessed with his own eyes in his homeland of Nigeria, eyes he now chooses to shield from the public.
I want people's attention to be on my paintings and not about me. Focus your attention on my works and not on how I look and not about my color. I'm just a messenger from the Creator, you see, and what the Creator wants me to communicate is what is important.
Akinbolaji may choose to disguise his identity every time he displays his art in public, but on canvas he conceals nothing.
It's a mechanism for me to defend the masses that has no voice, that has no power, that has no opportunity to express.
As a child in Lagos, he used to steal his mother's lipstick and eyebrow pencils, charcoal from the fire, anything he could get his hands on that would enable Akinbolaji to paint the world around him. Later, as a trained artist, he worked to share his faith and social consciousness with his neighbors through his public mosaics and paintings, some of which were displayed in the country's National Museum. But his honesty was not always appreciated.
I've had exhibition before, the past, where paintings that communicate brutality of women, for example, were found missing from the display. There were situations where I get military people challenge why I should paint that is not welcome, something like that. So those are the reactions I got.
35 paintings in his latest exhibition at the Franco-Manitoban Cultural Centre are testament to Akinbolaji's words. Just like the beaded veil on the artist's headdress, the vibrant colors in Dance Out the Injustice are also a disguise, a technique he uses to capture the audience's attention, tricking them into looking at images that he says many would rather ignore, both in Nigeria and here in his new home, Canada.
They cannot run away from getting the message, you see, and that's exactly what I like to communicate. I now belong to two different worlds, the first world and the third world. No one on earth is free from these challenges, which I interpret as injustice.
But hope is never far away. At home with his new family in Winnipeg, the artist lifts his veil but for a moment to show that if you look close enough, you can always find some good. Barbara Brunzell, CBC News, Winnipeg.
Dance Out of Injustice will be on display at the Franco-Manitoba Cultural Centre until May 14th.
Scène culturelle maintenant avec Louis-Philippe Ouimet. Louis-Philippe, ce soir, vous nous parlez d'un artiste qui est né au Nigeria et a commencé sa carrière pas mal tôt.
Ah oui, à l'âge de 6 ans, Geneviève, il s'agit d'Yisa Akinbolaji. Et depuis l'âge de 6 ans, il n'a pas lâché ses peintures, alors pas du tout. L'artiste ne parle pas français, mais plutôt l'anglais et le yoruba. C'est un dialecte du Nigeria. Et ce soir, j'ai décidé de vous le présenter dans sa langue natale.
Ó máa ń jẹ́ kí n bá àwọn èèyàn, gbogbo nǹkan tó bá wà nínú mi, máa fi ń bá àwọn èèyàn láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé bó tiẹ̀ lè wù kí nǹkan kí ó burú tó, àsìkò ìgbádùn ó ń bọ̀. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi pè ní, nítorí ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé wọn ò róúnjẹ jẹ, èmi wà tó yẹ pé ó ń ronú pa àwọn ìyà tí àwọn èèyàn ti fi jẹun tẹ́lẹ̀ rí, inú yẹn ló ń ronú ẹ̀. Ṣùgbọ́n tí a bá wò ó, a rí i pé ìgbà ìlú dáadáa, ìlú tí Ọlọ́run tí ó ti bùkún, epo wà ń bẹ̀, òjò ó ń rọ̀ lásìkò ẹ̀, kò sí nǹkan tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run tí ò ṣe fún wa nílùú yẹn. Àwọn èèyàn fẹ́ràn ara wọn. Àwọn paintings tó kù, àwọn àwòrán tó kù tí mo ṣe, Mo lo ọ̀bẹ fẹ́lẹ́ tí wọ́n máa fi ń gbé paint lórí canvas mi. Ìkan nínú àwòrán tí mo yà lélẹ́yìí, tí o bá wo àwòrán yìí, wàá rí i pé ó gbé ìgbà àtijọ́ àti ìgbà àsìkò yìí, ó gbé papọ̀. Ó sì ń fi hàn pé nínú nǹkan ìgbà àtijọ́, a lè rí nǹkan tó dáa lò nínú ẹ̀ kí a sì gbé papọ̀ kí ó lè wúlò fún wa lásìkò yìí. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi pè é ní convergence of our culture. Èèyàn kan kò lè pàtẹ́wọ́ pẹ̀lú ọwọ́ kan. Ọwọ́ méjì la lè fi pàtẹ́wọ́, ìgbà yẹn ló máa dún wórówórówóró. Kò sí ẹni tó ń pe irun orí ní irun orí lórí ẹyọ kan, ṣùgbọ́n nígbà tó bá pọ̀, òṣùṣù tó wà lórí òun là ń pè é ní irun orí. Kò sí nǹkan tó ń le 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 tí ò kí ń bọ̀ wá ń lẹ́rọ̀. Àsìkò kan ní ogun Biafra tó ń jà, ṣùgbọ́n nígbà tó yá, Ọlọ́run ó tún pẹ̀sọ̀ sí i. Ńsìn báyìí, a ní ìjọba dáadáa, kò sí wàhálà ńbẹ̀ yẹn mọ́. Ọ̀rọ̀ pé ó kù díẹ̀ káàtó, kò sówó, kò sóúnjẹ, mo ní ìgbàgbọ́ pé ó ń bọ̀ wá dẹ̀rọ̀. Ó máa ń jẹ́ kí n bá àwọn èèyàn sọ̀rọ̀.
La toute nouvelle exposition d'Isa Akinbolaji est présentée jusqu'au 14 mai prochain à la galerie du Centre culturel franco-manitobain. Et bien évidemment, Geneviève, l'entrée est tout à fait gratuite.
Juste une petite question, curiosité. Ce qu'il porte, c'est un costume traditionnel ou c'est un symbole religieux?
Eh bien, le costume est traditionnel, évidemment, du Nigeria, mais le chapeau, par contre, Geneviève, a tout simplement été fabriqué par sa conjointe.
Alors, il la porte avec lui en voyage.
Question de style seulement, donc aucune connotation religieuse.
Merci, Louis-Philippe.
Merci.